Wọ́n ní bórí bá mọ iṣẹ́ àṣelà ni, ṣebí èèyàn á tètè bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún ní kíákíá, àti wípé béèyàn bá mọ ibi tí ó sùn sí tó bá kú, òun tóun á bẹ̀rẹ̀ sí í túnbẹ̀ ṣe ni o. Ìrírí mi pẹ̀lú àwọn ọlọ́pàá lójú pópó ló sọ mí di Àdìsá onítaxi o. Ìlúmọ̀ọ́ká aláwàdà orí ayélujára tí a túmọ̀ sí skit maker ní Ọ̀gbẹ́ni Musiliu Àdìsá Sanni ti sọ pé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ni òun ń ṣe ò kí òun tó di aláwàdà. Ọ̀gbẹ́ni Sanni tó jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, ó sọ fún àwọn oníròyìn nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pé àìmọye ọdún ni òun fi ṣe iṣẹ́ náà kí òun tó pa ọ̀nà dà. Ó ní ilé ẹ̀kọ́ fásitì tí òun ti ń kẹ́kọ̀ọ́ ni òun ti ń bọ̀ lọ́jọ́ kan nígbà tí òun ṣe kòńgẹ́ àwọn ọlọ́pàá tó ń yẹ ọkọ̀ wò lójú pópó. Sanni tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Àdìsá onítaxi báyìí sọ pé àwàdà yìí tí òun ṣe pẹ̀lú ẹni tí òun jọ wà nínú ọkọ̀ ní ọjọ́ náà pẹ̀lú rẹ̀ nípa bí ọlọ́pàá náà ṣe dá wọn dúró ló padà sọ òun di ẹni tí ó ń fi àwàdà ṣe iṣẹ́ òòjọ́ jẹ. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.